Aláròye máa wí o.
Ó mà ṣe o, ọmọ ọlọ́pàá bómi lọ lásìkò tó lọ́ọ́ wẹ̀ lódò Ogun. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ lọ́wọ́ làwọn ọlọ́pàá àgbègbè Òjòdú Abiodun àti àwọn òmùwẹ̀ tí ìjọba dà sódò Ogun kan tó wà lágbègbè Ìṣẹ̀rí Ọlọ́fin nípìnlẹ̀ Ogun ń wá òkú olóògbé Francis Danjuma, ẹni ọdún 32 32 kan tó jẹ́ ọmọ ọlọ́pàá tó kú sódò Ogun lásìkò tó ń wẹ̀ lọ́wọ́. Ọjọ́ 12 oṣù kẹfà ọdún yìí ni Danjuma gbéra kúrò nílé níbi tóun àti ìyá rẹ̀ ń gbé ní nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́ náà, tó sì lọ́ọ́ wẹ̀ lódò Ògùn kan tó wà lágbègbè wọn. Ẹnu ìwẹ̀ náà ló wà tó fi mu omi yó tó sì bá odò lọ ráú. Aláròye gbọ́ pé gbogbo akitiyan àwọn kọ̀ọ̀kan tí wọ́n wà lódò ọ̀hún lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ láti dóòlà ẹ̀mí olóògbé náà ló já sí pàbó. DSP Danjuma Shaibu, tí í ṣe bàbá olóògbé náà tó ń gbé ní bárẹ́kì ọlọ́pàá kan tó wà ní Aláùsá ní Ìkẹjà, ló ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn aláṣẹ ìjọba àgbègbè náà létí pé ní nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́ 12 oṣù kẹfà ọdún yìí, ọmọ òun Danjuma jáde kúrò nílé tó ń gbé lágbègbè Ìṣẹ̀rí Ọlọ́fin nípìnlẹ̀ Ògùn láti lọ́ọ́ wẹ̀ lódò Ògùn, ṣùgbọ́n tí kò padà wá sílé mọ́. Gbogbo akitiyan àwọn ọlọ́pàá àtàwọn òmùwẹ̀ tí wọ́n ń wá òkú olóògbé náà létí odò ló já sí pàbó, nítorí pé títí di bá a ṣe ń sọ yìí, wọn kò mọ ibi tí odò náà gbé òkú ọmọ ọ̀hún lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdùtọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí sọ pé àwọn ọlọ́pàá àgbègbè Òjòdú Abiodun nípìnlẹ̀ Ògùn ti ń sa gbogbo ipá wọn láti rí i pé wọ́n rí òkú olóògbé náà gbé jáde kúrò nínú alagbalúgbú omi ọ̀hún, àti pé lára ìwádìí táwọn agbófinró ń ṣe ni láti fìdí nǹkan tó pa olóògbé náà múlẹ̀, káwọn sì jábọ̀ ìwádìí fáwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ lópin ìwádìí wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.